Ẹ ǹlẹ́ o, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Orúkọ mi ni Mary Aheworia. Èní episode èní tí Divine Documentary ni pé a fẹ́ wo nǹkan tí àwọn èèyàn ń ṣe nípa baby factory tó ń ṣẹlẹ̀ ń sìn ní Nàìjíríà. Àwọn ọmọ tó ń fi ń ṣe, tó ń fi ń rúbọ, tó ń fi ń ṣe sacrifice ní everywhere ní Nàìjíríà. Ṣé mọ̀ pé ní Bible wọ́n kọ pé unconditionally pé nínú scripture pé kí èèyàn má fi èèyàn rúbọ. Dó ní Israel nígbà yẹn, àwọn èèyàn ń fa àwọn èèyàn rúbọ, and àwọn tó ń fa àwọn èèyàn rúbọ ńgbà yẹn, wọ́n ń ṣe Christian, wọ́n ń ṣe Christian kan tó ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ nìyẹn. But lẹ́yìn sì ní Nàìjíríà, àwọn baby factory ó ti di business tó ń mówó wá, tó wà lucrative, tí àwọn èèyàn ń ṣe ń sìn. Gbogbo èèyàn ló ń, gbogbo wọn náà ń ṣe, àwọn tó dẹ̀ lówó ni wọ́n ń ṣe é. So nísìnyí ó ti di bí ìgbà third time nísìn pé àwọn wọ́n ti discover ibi tó ti ń ṣe àwọn nǹkan tí ò dà yìí ní Nàìjíríà yìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ń sìn ní Onitsha ní oṣù tó kọjá. Ṣé wọ́n sọ pé ní Anambra State, ọlọ́pàá, àwọn police command, wọ́n arrest àwọn èèyàn kan ní Anambra State. Orúkọ yẹn Obosi, ní Obosi. Wọ́n ní ẹni yẹn ó ta ọmọ fún àwọn èèyàn kán fi ṣe, kán lọ fi rúbọ, kán lọ fi ṣe ritual. Èló ni wọ́n san? 700,000 lẹ́ni yẹn san tó fi tó wọ́n. Even àkòsí agreement o, ìyá wọn kàn gba ọmọ lọ́wọ́ ẹni tó bímọ, wọ́n á fún lówó, wọ́n á dẹ̀ gbọ́mọ yẹn lọ. Ọmọ yẹn, ẹni tó bímọ kò kí ẹ̀bùn nǹkan tó fi ọmọ yẹn ṣe. Báwo ló ṣe máa bímọ tó máa gbọ́ ọmọ tó lóyún ní oṣù 9 àbóṣù 10, wàá fọmọ yẹn lẹ̀ kó lọ fi rúbọ àbí kó fi ṣe anything tó máa ṣe? Irú inú wo ló, what type of woman are you pé ó ṣe nǹkan bẹ́ẹ̀? So ẹ wo ní Deuteronomy 18:10, wọ́n sọ pé Ọlọ́run sọ pé kí kó má rí nǹkan, kó má ṣe nǹkan tí ò dáa, pé ẹ ìyá ọmọ obìnrin o àbọ̀ ọmọ ọkùnrin o, pé ó lọ mú gba inú iná, pé kó fi ṣe nǹkan, fi ṣẹ́ṣó, kó fi ọmọ ṣòwò àbí kó fi ọmọ ṣe sacrifice. Ọlọ́run ò fẹ́ nǹkan bẹ́ẹ̀. So tìtorí náà, ẹ̀yin ẹ wo nǹkan tó ń sọ ní fídíò yìí sìn, nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ wo o. Doctor, medical doctor ló ṣèyí o. Doctor tí ó yẹ kó tọ́jú àwọn ọmọ, kó deliver, kó tọ́jú àwọn ọmọ, òun ló ṣe nǹkan báyìí o. Ẹ wò ó, doctor yẹn, doctor ní Zuma, ní Ezuma ní Imo State ló ti ṣẹlẹ̀.
It is right in the center of Owerri, the Imo State capital. The signpost, Ezuma Women and Children Rights Initiative, paints the picture of a humanitarian outfit. But a deeper look reveals an inhuman trade dealing in the sale of children. The baby bump protrudes from their slender teenage bodies. These 15 teenagers work in a single line led by the so-called baby factory operator.
Báwo ló ṣe máa bímọ Ọlọ́run jọ̀ọ́.
Yes, sir.
Everything.
Yes, sir.
The story of these teenagers are no doubt scary, but it's child's play considering that they have been rescued by the police.
Can you talk to us from
19-year-old Nnachi Chinaza from Ebonyi State is, however, not so lucky.
I got pregnant, and when the guy that impregnated me denied it. And when I was 3 months pregnant, I decided not to abort the baby. Then I decided to look for a homeless home where I can keep the baby after delivery. When I came to Abia State, someone directed me to Ezuma Private Hospital. When I got there, the doctor told me that the baby will be kept for me after I've delivered and it will be taken care of by them. I didn't know that the baby will be sold out. So on 24th of November 2013, I gave birth to a bouncing baby girl that was promised to be given 100,000 naira.
I'm a medical doctor and this hospital is coming.
On the one hand is a medical doctor. On the other, the proprietor of a non-governmental organization. These claims are being investigated. What the police need to know right now, however, is what has happened to Nnachi's child.
Gbogbo ètò tí ń ṣe gbogbo ètò tí ń ṣe, Ọlọ́run ti mú ẹ jáde báyìí.
The father brought her when she was one month pregnant, and we looked after her for 8 months.
God has exposed you.
And she delivered.
It's about the fate of a baby girl who was just delivered a couple of hours ago.
Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóko. Every day you have been doing this, now God has arrested you.
In our determination to find out the truth, we discovered that one of them put to bed barely 48 hours after the delivery. This so-called medical doctor snatched the baby away and took the baby to unknown destination.
Oh.
He told us that the baby was taken to Abia. We went to Abia only for us to be told that we were again misled. All efforts so far put in place to know the whereabouts of this baby is so far.
I hope they didn't use that baby for rituals.
But although investigation is ongoing, we still believe this baby might have been the victim of ritual.
Oh.
In contrast, however, is the living condition that the teenagers have to contend with.
Imagine this.
The authorities say that they are as baffled as anyone else, but that justice will take its course.
Ẹ wo bí táwọn ọmọ ń gbé.
I am baffled that people can still keep behave as if there's no government in this state.
Gbogbo yín lẹ̀ ń ṣe.
This man that called himself Doctor Ezuma, and this is just at the heart of Owerri.
This very war will continue. I will continue with unrelenting stamina to ensure that all these miscreants are not only identified but are exposed.
Ṣe gbọ́ yẹn báyìí? Ṣe gbọ́ nǹkan báyìí? Ọlọ́run gbà wá o, Ọlọ́run gbà wá. Medical doctor tó yẹ kó jẹ́ pé òun ó lọ sí school, wọ́n ní ethics, tó yẹ kó tọ́jú ọmọ, ọmọ yẹn ó tà fún ritual. Ẹ wo nǹkan tí ọlọ́pàá sọ, ọlọ́pàá ti conclude pé ọmọ yẹn ritual ni, tìtorí pé wọ́n ti lọ ibi tó sọ pé wọ́n gbọ́mọ yẹn lọ, wọ́n ti lọ wá, wọn ò rí ń bẹ̀. So kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ti tà ẹ́. Ìyẹn ò dáa. Ní Second Kings 17:17, Ọlọ́run tún sọ, ó ní ìbínú ni fóun ni pé ọmọ tóun fún Ọlọ́run. God created everyone, then why? Oh, kì í ṣe wọ́n ló create ọmọ yìí. Ọlọ́run mú ọmọ wá sáyé yìí, then wàá mú ọmọ yẹn, wàá lọ fi ṣe, wàá lọ fi rúbọ, àbí wàá lọ fi ṣe ritual, wàá lọ fi ṣoṣó, wàá fi ṣe nǹkan tí ò dáa. Inú Ọlọ́run ò dùn sí yìí, inú Ọlọ́run ò dùn sí yìí. Ẹ wò ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, everywhere ní Nàìjíríà ní gbogbo nǹkan yìí tí ń ṣẹlẹ̀. Ó ti di nǹkan tó jẹ́ pé business tó ń tà fún wọn ni ní gbogbo everywhere, ní Ìbàdàn, ní west o, ní east o, ní south o, gbogbo ẹ̀. Even níbì kan sì ní ẹnìkan tó ń pè ní Madam 1000, òun ni ògbólógbòó nísìn tó ń deal ní àwọn ọmọ kéékèèké tó ń bí, tí àwọn ọmọ kéékèèké máa bí, wọ́n á gbọ́mọ yẹn, wọ́n á lọ tà. Wọ́n ń pè ní Madam 1000. Ẹ tún gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
What I'm advising government to do for them, if they are issuing a license of any kind to anybody, they should be able to know the kind of person they issue the license to, and they should be able to have a monitoring team.
Supported by the police, we got access into the compound, which had been sealed off. Asked how they got to this point, this spokesperson for the teenage mothers tells of how many of them were thrown out of their homes because of unwanted pregnancy.
We came in with the pregnancy.
All the girls came in with pregnancy?
Yes, all the girls. And we came with different stories. Like some of us, we didn't come with any clothes because some were told that they were going to a rich man's house where they'll be comfortable and taken care of, that they don't need to bring their things. They should just feel relaxed, everything will be provided for them. Like some of them here, some people have only two clothes. Some people ties wrapper every day. People that don't have clothes.
The teenage girls are usually promised from 50,000 to 350,000 for a baby boy and 30,000 to 320,000 for a girl.
Some of us here were told 40,000 naira. Some were told 50. Some were given 100. Some were given 20.
They were given already.
Fún ọmọ.
Yes.
Okay, those that have put to bed, are there people that have put to bed before?
Yes, there are many of them, and they are gone.
They are gone.
Were they given any money?
Yes.
What were you planning to do when you were given your 350,000 naira?
Wow. To me, I was planning of getting back to school. My career was to watch myself being a lawyer.
The Commissioner of Police, who is handling the case himself, is not wavering in his resolve to find the mastermind, popularly known as Madam 1000.
She's still on the run. But as I did promise, wherever she's hiding, I will get at her anytime, anywhere.
Madam 1000.
And she must definitely be brought to justice.
The Imo State government is not taking this lightly.
This does not only happen in Imo State, it's everywhere in the country. But in Imo here, we have determined to expose them, and we don't see it as bringing bad image to the state. And no exposure of evil should be considered a minus to any state.
And as I speak to you, the government has taken charge of those 22 victims. The three individuals who are the suspects are in police custody.
The parents of these girls are believed to be unaware of their location, and all attempts to reach them proved abortive.
Ah, ṣe tún gbọ́ yìí báyìí sí? Ẹ gbọ́ nǹkan tó ń sọ nípa àwọn ọmọ tó bí tó àwọn ọmọ kéékèèké from 15 to 19. Eh? Àwọn tó ń kó tó ń they deceive them, wọ́n kó wọn lọ without clothes, without anything. And ẹ wo bí tó ń kó wọn lọ, ẹ wo the kind of condition of the place tó ń kó wọn lọ. Nísìnyí, you police, you lawmakers, please don't deceive us, don't disappoint us, because ẹ sọ pé you will see to the bottom of this. I hope it is true, because we don't trust you guys. Ah, trust yín o, torí nsìn ẹ̀ ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn báyìí, àmọ́ nǹkan tẹ́ máa ṣe ní ẹ̀yìn ẹ̀. Madam 1000 lè mú owó wá sí kó wá bribe, ó lè bribe ń sìn kí gbogbo ẹ̀ kú, àní gbọ́ anything mọ́. So ẹ̀yin ọlọ́pàá o, ẹ̀yin gómìnà o, tẹ́ ń sọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kọ́rọ̀ ikú sí ibìkan o. Ẹ make sure pé gbogbo àwọn èèyàn tó wà tó ń wà connected, pé ẹ mú gbogbo wọn kí wọ́n come to justice, torí nǹkan báyìí ò dáa o, nǹkan báyìí ò dáa o. Ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ wá sáyé tí kò mọ̀ nǹkan kankan, wọ́n á lọ pa, wọ́n á lọ fi ṣòwò, wọ́n á fi ṣe nǹkan tí ò dáa. Ǹjẹ́ nǹkan bẹ́ẹ̀ dáa? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Fídíò mi ta tó máa ṣe ń sìn, ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹbí ọmọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi gbàdúrà, ẹ gbàdúrà fún àwọn ọmọ wa, ẹ gbàdúrà fún àwọn ọmọ kéékèèké yìí tó ń lọ ń lóyún, ẹ gbàdúrà fún wọn so that kó jókòó sílé, kó jókòó sílé, kó má ṣe nǹkan báyìí mọ́, nítorí Ọlọ́run ò fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà. Ẹ tún wo fídíò yìí o. Ogun State lélẹ̀ ti ṣẹlẹ̀.
It is yet another shocking revelation, the existence of what many call a baby factory. This time round, it's in Akute in Ogun State, southwest Nigeria. Eight teenage girls were rescued from the illicit trade by policemen under the Ogun State Police Command. And guess how much a newborn is sold there? 300,000 naira.
For a human being.
The latest Discovery by the police says it all. A baby-making factory is indeed domiciled in this house. Teenage girls are made to part with their babies after delivery and given a token. And this 26-year-old woman who claims to be operating a divine herbal clinic is in the eye of the storm.
If they are born, they will sell it.
How much do they sell am?
300.
Speak up.
Speak up. I said 300.
300.
Whom do you sell those babies to?
Or if you are never born before and you will come, if I check, if I cannot be able to treat you or you can't born or something like that, and you will suggest either, "Madam, do this for me, do this for me," and I will do it for them.
This discovery by the police is similar to previous discoveries in Imo State, where security agencies also rescued teenage girls in the same trade. The question begging for answers is, how do these girls get tricked into this trade?
It's a question that needs to be answered. Ah, ṣe ríran báyìí? Ṣe tún gbọ́ o? Ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀? A woman, ọlọ́mọ náà, ṣé tó bá bímọ, wàá jẹ́ kọ́ ọmọ ẹ lọ bímọ, wàá dẹ̀ ń gba ọmọ yẹn, wàá lọ tà?
Ojú ò tiẹ̀ tiẹ̀, ó wà níbẹ̀, ò ń sọ̀rọ̀. Báwo wọn tiẹ̀ tí ibo ni wọ́n ti rí àwọn ọmọ tó ń lóyún yìí? Ibo ni wọ́n ti ń kó wọn wá? Wọ́n tún sọ nípa àwọn ọmọ kéékèèké tí wọ́n ti tà fún rituals, tó fi ń ṣe owó, tó fi ń ṣe nǹkan tí ò dáa. Wọ́n á sọ pé àwọn ọmọ yìí, wọ́n fẹ́ lọ kó fún àwọn èèyàn, àwọn èèyàn tó bímọ, àwọn barren, àwọn tó bímọ. Àwọn fẹ́ adopt, wọ́n fẹ́ bẹ́ẹ̀ adopt ọmọ yìí, ẹnìkan á bẹ́ẹ̀ tọ́jú ọmọ yìí, tìtorí ò lè tọ́jú ọmọ yìí, wọ́n á wá fún ẹ lówó. Ìwọ ò dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ fọmọ ẹ ṣe. Even the latest, àwọn young boys, àwọn young boys, wọ́n ń sanwó fún àwọn young boys yìí. Wọ́n á lọ kó àwọn ọmọ kéékèèké from 18, 15 to 16 or 17, wọ́n á lọ kó wọn sílé. Àwọn big big men, wọ́n á máa fún àwọn young boys yìí lówó kán fún àwọn ọmọ yìí lóyún. Tó bá dẹ̀ ti fún wọn lóyún, wọ́n á máa fún àwọn yẹn lówó. Àwọn yẹn ń sìn, wọ́n ti sọ pé, "Ah, ó rẹ̀ wọ́n, àwọn ò ṣe mọ́." Irú ayé wo wá lélẹ̀ báyìí sí torí Ọlọ́run? Ìtò múnú mi bàjẹ́ gan ni pé 90% àwọn tó ń ṣe nǹkan báyìí, àwọn Christians, àwọn Christians, 90% Christian. Wọ́n á lọ fi àwọn èèyàn, wọ́n á lọ pa àwọn ọmọ kéékèèké, wọ́n á láwọn fẹ́ agbára láti máa gbàdúrà bí kán ba lè máa ṣe kán ba lè máa heal àti gbogbo ẹ̀. But Ọlọ́run sọ pé kì í ṣe gbogbo yẹn tó sọ pé Ọlọ́run, Ọlọ́run ló máa wọ ìjọba ọ̀run. Àwọn tó ń purọ́, ó fẹ́ jayé, ó fẹ́ gba orúkọ láyé, but tó bá dọ̀run, kí ló fẹ́ dì? Kò sí, nobody is afraid of God anymore. No one has the fear of God in their heart anymore. Àwọn Christian morals wọn ó ti bàjẹ́, wọn ò tiẹ̀ care mọ́, wọn ò care nǹkan tó máa ṣẹlẹ̀ mọ́. They don't care. All they want is name, pé that church is the latest church today. They are doing a healing there. That's all they want, but they don't care about the repercussions. So ẹ̀yin pastors, ẹ̀yin Christians ẹ̀ ń ṣe gbogbo nǹkan báyìí, kò dáa o, kò dáa o. So ẹ jọ̀ọ́, this is the time you have to cry for mercy, cry for forgiveness, cry for God intervention in your life. Ẹ̀yin tẹ́ ń fọ ọmọ kéékèèké ṣòwò tìtorí pé ẹ fẹ́ lówó, àwọn big big men, àwọn lawyers, àwọn governors, àwọn big big, what will I even call you, especially during the time of politics? Ẹ lọ pa àwọn ọmọ kéékèèké pé kẹ́ fi ṣòwò, kẹ́ ba lè wọlé. Irú ayé wo lẹ wà lẹ fẹ́ yìí torí Ọlọ́run? Kẹ́ ba lè lówó, kẹ́ máa dà kiri, kẹ́ máa fi gbóbìnrin, kẹ́ máa fi ṣe gbogbo nǹkan tí ò dáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, give your life to God and stop this. Stop all these bad things, especially these baby factories. Leave our young children alone. Fi eléyìí náà pé ọmọ ti ara ẹ, pé ìwọ ló bímọ ọmọ ẹ, your grandchild, suppose grandchild, pé kán lọ tà, kán fi ṣòwò. How will you feel? So please repent and have the fear of God, and may God be with you, and may God continue to touch your heart and change. Orúkọ mi ni Maria Eworia. Àtúmọ̀ríra, ó dàbọ̀.